Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi yípadà, Rèmídé Alárìíyá wọ́n ni mo tún mú wá sórí ìkànnì lónìí, ìrìn àjò. Eré àgbéléwò lè ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀, like eléyìí tún ṣe kí ni, ó ṣe bákan bákan yàtọ̀. Ẹ̀yin tèmi, ṣé ìrìn àjò wa ní apá kejì àbí ò ní? Ẹ̀yin ẹ bá mi dé ìgbẹ̀yìn fídíò lẹ máa fi mọ̀ bíyá ó ní àbí ò ní. Ẹ̀yin tèmi, ibo lẹ máa ti wá rí ìrìn àjò wò? Orí Adekaz Premium TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ lè máa wo eré àgbéléwò kẹ́ máa wò pé irú movie wo wà leléyìí. Àná tẹ́ bá farabalẹ̀ dáadáa, ẹ ní understand the movie yìí. Kò lè yé eyín tẹ́ bá farabalẹ̀ dáadáa, ẹ ní understand it at all. So ẹ̀yin tẹ́ bá tí wò, ẹ̀yin tẹ́ tí wò tó yé yín, ẹ padà lọ tún wò. Like ẹ farabalẹ̀, ẹ má fast forward ẹ̀, ẹ rárá wò ní kíní, like jẹ̀lẹ́ńkẹ́ àbí kẹ́ fi lè understand the movie yìí. Nǹkan tó ṣẹlẹ̀ nínú movie yìí ni pé ṣé rí Kànmí àti kí ni orúkọ ẹ̀? Àbẹ̀bí, mo gbàgbé orúkọ ẹ̀, mo gbàgbé orúkọ tó jẹ́ nínú eré àgbéléwò yìí pẹ̀lú àti Àbẹ̀bí. Wọ́n ti wáyé kan tẹ́lẹ̀, wọ́n ti wáyé kan rí tó jẹ́ pé ọ̀tá ni wọ́n. But ayé eléyìí tó wá nísìnyí, ayé kejì tó tún wá, wọ́n nífẹ̀ẹ́, like wọ́n like ara wọn as friend. So ó ṣà máa ń, ó máa ń rí ìṣípayá yẹn náà, ó máa ń rí lójú àlá ẹ̀, but kò understand. Ìyá ò jẹ́ kó farabalẹ̀ kó fi lè understand àwọn ìṣípayá yẹn torí bàbá ìyá ẹ̀ ó fẹ́ ṣàlàyé fún un, but ìyá ẹ̀ ò jẹ́ kó ṣàlàyé fún un. So ẹ̀yin tèmi, ẹ̀yin tí movie yìí ò bá yé, ẹ padà lọ sórí Adekaz Premium TV, ẹ lọ tún wò dáadáa. 'Cause ó fẹ́ dàrú mọ́ èmi náà lójú, mi lè parọ́. But mo kàn wò pé, ah, irú movie wo wà lélẹ̀, but mo wá farabalẹ̀ dáadáa, mo fi wá understand ẹ̀. So guys, ẹ̀yin náà ẹ farabalẹ̀ dáadáa. Nǹkan tẹ́yin bá rí sí eré àgbéléwò, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàládùra fún everybody pé ibi tẹ́tí mọ́wọ́, tẹ́tí fi ṣe data kò ní tán bí apó yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ẹ ojú tẹ fi ń wò ó ní fọ́, etí tẹ fi ń gbọ́ náà kò ní di láṣẹ Èdùmàrè. Àbùdí ní tolóko, àbùdí ní tọlọ́sà, Ọlọ́run máa ń bùkún everybody láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ṣé ìrìnàjò wa ní apá kejì? Kò ní o, ibẹ̀ ló parí sí ẹ̀yin tèmi. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti comment, láti share, láti like àwọn videos wa. Àti má gbàgbé láti subscribe sórí channel wa náà. So guys, èmi ò rí jù báyìí lọ. A tún máa pàdé o. Ó dàbọ̀. Ire o. Clock it. Bye.